In a struggle like ours for freedom, that you will get people who joined the struggle, not because they understood anything about self-determination or because they understood anything about revolution. They just joined for the purpose of obtaining position. That position is not to better the lot of our people, but to aggrandize themselves.
Ó ti yá o, ká jíjọ máa gbọ́. Ó ti yá o, ká jíjọ máa gbọ́. Yorùbá World Media ni mò ń sọ o. Ó ti yá o, ká jíjọ máa gbọ́.
Àlejò wa wọlé, ká ṣe kí ni, kí wọ́n introduce ara wọn kọ́ kí gbogbo ẹ̀yin aráalé. Ẹ ṣé gan tí ẹ wà pẹ̀lú wa. Lókè lọ́hùn, bàbá wa Ẹmọ̀lá, ẹ káàbọ̀ sórí Yorùbá World Media, the voice of the nation, Yorùbá Nation. Ẹ ṣé gan tẹ́ ẹ darapọ̀ mọ́ wa lẹ́ni. A pè a ní a fẹ́ mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, update láti ọ̀dọ̀ yín, láti YSDM tí wọ́n jẹ́ umbrella body. Ẹ dẹ̀ ṣe kí ni, ní little time tí a fi pè yín, ẹ ṣe kí ni, ẹ sọ pé ah, tó bá ti jẹ́ ọ̀rọ̀ Yorùbá, ẹ máa join wa. Being that pé ó yẹ kẹ́ concentrate pẹ̀lú family ní Sunday, a tún pé ìyẹn tún jẹ́ wa. Ẹ ṣé gan, bàbá wa Ẹmọ̀ọ́lá. Ẹ jẹ́ kí n tún sáré introduce.
Ẹ ṣé gan, olóòtú.
Ẹ jẹ́ kí n gbé ẹ, ok, ẹ sáré bá wa bá àwọn aráalé sọ̀rọ̀, kẹ́ kí wọn, ká wá introduce.
Mo kí ẹ̀yin aráalé wa. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú wa. Kì í ṣe ní èdè Gẹ̀ẹ́sì ni màá sọ. Ẹ má foríjì mi, kì í ṣe pé mi ò lè sọ èdè Yorùbá, àmọ́ àwọn tó ń gbọ́ wa, a fẹ́ sọ èdè Gẹ̀ẹ́sì káwọn kọ́rọ̀ yẹn náà bá lè tún yé wọn dáadáa. So it's just saying greetings to everybody at home. Today I will be speaking English, not because I can't speak Yoruba, but I just want our wider audience and our wider community to understand our message. And I believe in that way, people can understand what we are saying rather than relying on translation. But I want to thank our chairman of the Yoruba World Media for organizing this in such a short notice. God bless you.
Ẹ ṣé gan, thank you for speaking your mind at the same time. When you explain in English as well, you definitely still try to guide our people as well, because we also need to carry them along, despite the fact that we need to speak to the international, the people that need to actually listen to what is happening in Yoruba land presently. Ẹ jẹ́ kí n tún sáré ṣe kí ni, kí n introduce bàbá wa Ṣèyí Wúrà àti Fàdákà. Ẹ bá wa gbóhùn sókè lọ́dọ̀ yín, ẹ bá wa tan kámẹ́rà yín, kẹ́ kí àwọn aráalé. Thank you for joining.
Mo kí gbogbo ará lé o, ẹ kú ọjọ́ mẹ́ta o, àti àlẹ́kùn iṣẹ́ náà, ẹ kú àdúrótì o, ẹ kú sùúrù o. Ọlọ́run Olódùmarè á mú wa dé ibi tí à ń lọ láyọ̀ àtàlàáfíà. Ẹ ṣeun gan.
Àmín àṣẹ. Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi sì ni arákùnrin Ṣèyí Wúrà Fàdákà.
Ẹ káàbọ̀ sórí ètò. You are welcome on Yoruba World Media, the voice of Yoruba Nation. Kó tó di pé a máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ jẹ́ kí àwọn aráalé náà mọ̀ láti ẹnu ìyẹn èmi gangan fúnra mi ní pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ lẹ́nu bàbá wa, mi ò fẹ́ kó jẹ́ pé a máa sọ pé, "Ah, why are you not speaking? Kí ló dé tẹ̀ sọ èdè Yorùbá? Ṣe bí Yorùbá lẹ̀ ń jà fún?" Ó ṣe bí bàbá wa Bánjí Akíntóyè náà, ìgbà míì ó ṣeé ṣe kó má lè sọ èdè Yorùbá bí wọ́n ṣe lè explain tó máa fi yé àwọn international body tí wọ́n fẹ́ kí ọ̀rọ̀ yìí kó dé ọ̀dọ̀ wọn. Ẹ bá wa máa pín, ẹ bá wa máa share. A máa sọ̀rọ̀ nípa insecurity on our land, ilẹ̀ Yorùbá. Bàbá wa Ẹmọ̀lá, ẹ bá wa sọ̀rọ̀ nípa níbo la dé, where are we presently? The movement of Yoruba Nation, is it like there is nothing happening in Yoruba Nation, or there is still something working on the ground? Or let's hear from you, bàbá wa Ẹmọ̀lá.
Ẹ ṣé gan. Thank you very much, Mr. Yagboyaju. We've come a long way. God has helped us, and we're making progress. And Quite significant progress. The only thing we don't want is for our progress to be diminished by our detractors. It's very, I wouldn't say painful, because such is expected in a struggle like ours for freedom, that you will get people who joined the struggle, not because they understood anything about self-determination or because they understood anything about revolution. They just joined for the purpose of obtaining position. That position is not to better the lot of our people, but to aggrandize themselves that I am the leader or èmi ni mo wà ńbẹ̀, èmi ni mò ń ṣe gbá, èmi ni mò ń ṣàwo. So tá a bá gbọ́ àwọn tó ti ṣe adarí wa, even in the struggle itself, YSDM, and then you see them coming out to tell you there is a word called restructuring or regionalism or one Nigeria or Western Nigeria. Then you begin to question their mentality, their faculty. What are they reasoning with? Are they reasoning with emotion? Them say. So ọ̀rọ̀ yìí tó bá yéèyàn dáadáa, ó yẹ kéèyàn wádìí. Ìdí ẹ̀ tá a fi ní ká ṣàlàyé fún àwọn èèyàn wa the difference between self-determination and restructuring or regionalism or Western Nigeria or one Nigeria. Ibi tá a ti dé lénìí, ẹ má jẹ́ kí a ká gba àwọn ọ̀tá láàyè láti tún fà wá sẹ́yìn. We are getting nearly to the end of our struggle. And when we get to the end of our struggle, it is the rebirth of a new nation. Tí n bá pẹ̀ àkíyèsí yín, in 2022, Sri Lanka, the Rajapaksa, they never expected that something would happen and they will be toppled. The president was Rajapaksa, the parliament, the military, and every sector, even the finance sector in that country was them. What is happening today? The president is Tinubu, the daughter is a market leader, the son is planning to be governor. So the family is happy that they are the one owning Nigeria at the moment. What happened to the Rajapaksa? The populace sacked them unexpectedly and they had to flee from the country. Now, fast forward to 2, 3 years later, we saw what happened in Nepal some 1 month ago, where the president, the parliament, and all their ministers were toppled. Even as we speak, there is military coup on their way in Madagascar as we speak presently. So anybody that is holding power and is not looking at benefiting the people who should benefit from it should know that their days are numbered in Africa. Not that we are inviting the military, but this era with communication and information flying about, this generation has more information in their hand that our parents did not have. So government of the day need to be very careful. They need to understand the needs of our people. So ibi tá a dé lénìí, gẹ́gẹ́ bí olóòtú wa ṣe béèrè lọ́wọ́ wa, we are in a very strong position that I can say. A dẹ̀ ti ń súnmọ́ self-determination, the end of our self-determination struggle. There are a lot of things tó ń ṣẹlẹ̀ tí mi ò ní lè sọ láfẹ́fẹ́ because they are confidential. Mi ò ní lè sọ láfẹ́fẹ́, but mo fẹ́ fi dá wa lójú pé mẹ́wàá ń lọ, iṣẹ́ ń lọ. Àná èmi àti bàbá wa, we spoke at length, we cross-examined notes. Today I've spoken with a lot of our stakeholders to look at where we are and where we are going and how we are going to get there. We have a strategy. Ọlọ́run dẹ̀ ń fún wa ṣe, we will get there láìpẹ́. So those are the few things tí mo lè sọ sí àwọn èèyàn. Ẹ ṣé gan.